Ẹ̀yin oníràwọ̀ omi tí kì í ru Pisces dà, ẹ súré tètè kí ẹ wá gbọ́ o, kí ẹ wá gbọ́ ohun tí oṣù karùn-ún May tí ó ní fún yín fún ìdàgbàsókè ìgbésí ayé yín, látòrí ọ̀rọ̀ iṣẹ́, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ìbáṣepọ̀, ọ̀rọ̀ ìlera ara pípé àtọ̀rọ̀ ìgbésí ayé yín lápapọ̀. Kí ẹ wá gbọ́ wìrìwìrì. Mo kí Ọlọ́wọ́n Ọba, mo ṣèbó Olódùmarè, ìbá kọ́dá ayé, ìbá ṣẹ̀dá ọ̀run, mo ṣèbọ̀ Ọ̀rúnmìlà àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ omi tí kì í ru Pisces pàtàkì bí láàrin February 20 sí March 20. Ẹ share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ sì má gbàgbé láti follow, kí ẹ sì subscribe, kẹ́ lè pẹ̀ láwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Àwọn ọ̀rọ̀ tẹ́ máa sọ jáde nínú oṣù yìí á jẹ́ àwọn ọ̀rọ̀ tó ní àròjinlẹ̀ púpọ̀ nínú. Bẹ́ẹ̀ sì lẹ́ máa lè fi ìgboyà ṣàlàyé ọ̀rọ̀ púpọ̀ fáwọn ènìyàn nínú oṣù yìí. Ó sì ṣeé ṣe kọ́rọ̀ iṣẹ́ yín náà kó dàbí ìgbà pé stress lè fẹ́ pọ̀ púpọ̀, kí iṣẹ́ fẹ́ kún ọ̀rọ̀ yín dáadáa nínú oṣù yìí. Ó ṣeé ṣe kí ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti àwọn tó jẹ́ bí àwọn ẹ̀gbọ́n àbábúrò àbáwọn tẹ́tí jọ wà tipẹ́tipẹ́ kó fẹ́ rí bákan nínú oṣù yìí látàrí busy schedule yín. Ẹ máa busy dáadáa nínú oṣù yìí, ṣùgbọ́n kì í ṣe pé bóyá kẹ wá ṣiṣẹ́ àṣekára ju bó ṣe yẹ lọ, ṣùgbọ́n ìwọ̀nba ìtẹ́ bá ń ṣe, ẹ máa fẹ́ ṣe wọ́n dáadáa, ẹ máa fẹ́ jẹ́ kó perfect púpọ̀ nínú oṣù yìí. Ó ṣeé ṣe kí ẹ kùgìrì nífẹ̀ẹ́ sí ènìyàn kan láàyè iṣẹ́ yín nínú oṣù yìí, tẹ́ máa fẹ́ mú wọn lọ́rẹ̀ẹ́, tẹ́ máa fẹ́ jọ wà papọ̀, tẹ́ máa tún fẹ́ like wọn láti jọ máa rìn papọ̀. Ẹ níbi bẹ́ẹ̀ ní personal time dáadáa láwọn àárín gbùngbùn ọ̀sẹ̀ tó wà nínú oṣù yìí, látàrí pé ẹ máa tún busy dáadáa láwọn àárín gbùngbùn ọ̀sẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ sì ti marry, ó ṣeé ṣe bí ẹ jọ jíròrò papọ̀ nípa àwọn kankan tó ń lọ́nu marriage yín tàbí àwọn issue tẹ́ ní kẹ́ wá bẹ́ẹ̀ fẹ́ yanjú rẹ̀ púpọ̀ nínú oṣù yìí. Láàárín gbùngbùn oṣù yìí, ẹ̀yin tẹ́ jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tẹ́ níṣẹ́, tẹ́ dá business lẹ̀ lọ́tùn lósì, ó ṣeé ṣe kí ẹ ní àwọn ọgbọ́n kan tẹ́ máa lò, tẹ́ máa fẹ́ plan láti rí dájú pé iṣẹ́ yín tún búrẹ́kẹ́, ó tún kẹnu sí dáadáa. Ẹ̀yin tẹ́ sì jẹ́ single, ó ṣeé ṣe kẹ́ bẹ̀rẹ̀ ní date èèyàn kan tó ṣe é pé ó ti tójọ́ 3 tí ẹ ti jọ ń bá bọ̀, ṣùgbọ́n tẹ́ ti jọ sí lórí ọ̀rọ̀ ìfẹ́. Ọwọ́ parí oṣù yìí, ṣeé ṣe kẹ́ ẹ ráyè ti olólùfẹ́ yín dáadáa, tó ṣe é pé ìfẹ́ yín máa tún gúnrégé dáadáa lẹ́yìn tẹ́ ń lòràwọ̀ yìí. Bẹ́ẹ̀ sì ni nínú oṣù yìí, ìhùwàsí yín kọ̀ọ̀kan máa yí padà tó máa jẹ́ kí àwọn olólùfẹ́ yín tún gba tiyín dáadáa, táwọn náà sì fìfẹ́ tó tọ́ hàn sí yín púpọ̀. Ẹ ní wà pressurize ju bó ṣe yẹ lọ nínú oṣù yìí, látàrí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, kò lè wulẹ̀ múmú lọ́kàn yín rẹpẹtẹ, ọ̀nà tẹ́ máa gbà mú ní bọ́m̀bẹ̀ lẹ́ẹ̀ máa wá. Ẹ̀yin tẹ́ ti wà nínú relationship kan látọjọ́ pípẹ́, tẹ́jọ́ ń ba bọ̀, kẹ́ kíyèsára lásìkò yìí, kẹ́ túbọ̀ máa ṣe nǹkan tá mú kí ìbáṣepọ̀ yẹn dára sí ni, kẹ́ má wulẹ̀ fàyè gba nǹkan tó máa mú kí ìbáṣepọ̀ yẹn fà sẹ́yìn. Ẹ̀yin tẹ́ sì ti ń fẹ́ fall in love, kẹ́ wulẹ̀ mú sùúrù lò dáadáa. Ènìyàn kan lè wà ní kọ̀rọ̀ kan tó ń wòye sí yín pé lágbájá yìí mo fẹ́ fẹ́. Ó tó ṣe kẹ́ pàdé olólùfẹ́ sí yín nínú oṣù yìí. Kẹ́ jẹ́ kára yín yá gágá tí ẹ bá pàdé ènìyàn tó ṣe é pé ó fìfẹ́ hàn sí yín, tó sì wá dàbí ìgbà pé ó ń wù yín láti ṣàlàyé ara yín fún, láti jẹ́ kó mọ̀mọ́ nípa yín, ẹ lè ṣe bẹ́ẹ̀, kò sí wàhálà. Ìyẹn afẹ́ni náà láǹfààní láti túbọ̀ ṣàlàyé ara tiẹ̀ náà fún yín ni. Ṣùgbọ́n ẹ má gbàgbé ara yín rárá, ẹ ṣìkí ara yín, kẹ́ tọ́jú ara yín, kẹ́ ṣìkí ara yín dáadáa nínú oṣù yìí. Tẹ́ bá ọ̀nà ara yín, tẹ́ ṣe dáadáa síra yín, tẹ́ pọ́nra yín lé, tẹ́ ṣìkí ara yín dáadáa nínú oṣù yìí, ẹ̀yin gan máa rí ìdùnnú látara bẹ́ẹ̀. Ó wá ṣeé ṣe kí disappointment fẹ́ pọ̀ díẹ̀ fẹ́yìn tẹ́ ń lòràwọ̀ yìí, bóyá láàyè iṣẹ́ nínú oṣù yìí, látàrí pé àwọn akitiyan tẹ́ ń ṣe púpọ̀, ó ṣeé ṣe kí ọ̀pọ̀ rẹ̀ má fi bẹ́ẹ̀ tí bọ̀ sí bí ẹ ṣe ń fẹ́. Àwọn iṣẹ́ àfikún àfikún tún lè wáyé nínú oṣù yìí tá fẹ́ stress yín díẹ̀ láàyè iṣẹ́. Ẹ̀yin tẹ́ tí wá ń ṣiṣẹ́ tó jọmọ́ designer, stress púpọ̀ lè fẹ́ pọ̀ fún yín nínú oṣù yìí. Ẹ̀yin tẹ́ wá ń lòràwọ̀ yìí, ó ṣeé ṣe kí ẹ rí offer látòkè òkun. Èyíkéyìí tó bá jẹyọ, kẹ́ tètè ya grab ẹ̀ ló dára, tó rá ràn yín lọ́wọ́ fún ìgbésí ayé yín. Ó tún wá ṣeé ṣe kẹ́ rá opportunity tuntun tó tún máa ran iṣẹ́ yín lọ́wọ́, tó máa ran ìdàgbàsókè yín lọ́wọ́ nínú oṣù yìí. Opportunity èyíkéyìí tó bá jẹyọ, kẹ́ tètè ya grab ẹ̀ ló dára. Ó ṣeé ṣe kọ́pọ̀ yín tún rí iṣẹ́ tuntun tó ṣe é pé á tún sanwó dáadáa ju ìtẹ́ ìṣe lọ tẹ́lẹ̀ nínú oṣù yìí. Àwọn achievement tẹ́ ti ní látọjọ́ pípẹ́, ó ṣeé ṣe kó ràn yín lọ́wọ́ lásìkò yìí, pàápàá lórí iṣẹ́ yín. Ọ̀rọ̀ iṣẹ́ yín ṣáà ló máa mú lọ́kàn yín púpọ̀ jù nínú oṣù yìí. Kódà á ṣe yín bí ìgbà pé ìtẹ́ ìṣe lọ́wọ́ ìkẹ́ túbọ̀ tẹpámọ́, kẹ́ túbọ̀ dúró tì á bí oore. Bẹ́ẹ̀ sì ni pípaṣẹ́ pọ̀ pẹ̀lú èèyàn, ṣíṣiṣẹ́ pọ̀ yìí tí á jẹ́ èyí tó máa ràn yín lọ́wọ́ púpọ̀ nínú oṣù yìí, á jẹ́ kẹ́ lè yanjú gbogbo nǹkan tó dàbí iṣẹ́ ní kíákíá ní kọ́mọ́kóbó. Oṣù yìí, oṣù tó dára púpọ̀ ní fẹ́yìn tẹ́ ń lòràwọ̀ yìí tó bá jẹ́ towó. Ẹ̀yin tẹ́ jẹ́ businessman, ẹ máa sign deal tó máa bí oore fún yín dáadáa, tẹ́ máa ríre tó pọ̀ lórí rẹ̀ nínú oṣù yìí. Kò dára rárá ọkẹ́yìn àtẹ̀yàn kan jọ wá kówó pọ̀ jọ ṣiṣẹ́ nínú oṣù yìí, kò dára rárá o. Kódà kò dára kẹlẹ́ ìyáwó fi ṣiṣẹ́ rárá nínú oṣù yìí, ó léwu púpọ̀. Ó wá ṣeéṣe kẹ́ rí àwọn èrè ń jẹ kan látòkè òkun nínú oṣù yìí. Àwọn tó sì jò lólùfẹ́ yín, ó ṣeé ṣe kí wọ́n ràn yín lọ́wọ́ pẹ̀lú àwọn àmọ̀ràn kan lórí ọ̀rọ̀ iṣẹ́ yín, tàbí kí wọ́n support yín tá sì ràn yín lọ́wọ́ dáadáa nínú oṣù yìí.
Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ tó jọmọ́ ká polówó ọjà, káràkátà, tàbí ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní báǹkì, àsìkò yìí ẹ máa ríre gbámú dáadáa nínú oṣù yìí o. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tẹ́ ń ṣiṣẹ́ tó jọmọ́ káralẹ̀ kátalẹ̀, ẹ̀yin náà lérè ń jẹ́ dáadáa nínú oṣù yìí. Ẹ̀yin tẹ́ wá jẹ́ àgbàlagbà náà, tẹ́ ń lòrà wọ̀ yìí, ó dára kí ẹ máa ṣe medical check up dáadáa nínú oṣù yìí. Á ran ìlera ara yín lọ́wọ́ pẹ̀lú bábá ṣe ń rí tọ́ ṣe ń fún yín nìkan tẹ̀sí ń lò ó. Ẹ̀yin tẹ̀sí ń lòrà wọ̀ yìí, kò dára kí ẹ mọ ọtí lámujù rárá nínú oṣù yìí, ó lè ṣàkóbá fún ìlera ara yín. Àwọn tó sì jẹ́ ọmọdé náà, ẹ̀yin tẹ́ ń lòrà wọ̀ yìí, kẹ́ mójútó àwọn ọmọ tó bá ń lòrà wọ̀ yìí dáadáa, tòwó ṣeé ṣe kí wọ́n fẹ́ ní àwọn àìsàn tó jọmọ́ indigestion tàbí àwọn nǹkan bí inú rírun bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ sì ti wà ń lé ọkọ, tẹ́ ń retí pé kọ́nà ṣèyanu, ó ṣeé ṣe kí ẹ finú ṣoyún nínú oṣù yìí. Ẹ̀yin tẹ́ sì ti bí sí náà, ó ṣeé ṣe kí ẹ tún lóyún nínú oṣù yìí, kẹ́ tún fẹ́ ṣàbíamọ́. Ẹ̀yin tẹ́ sì jágbàlagbà tẹ́ ti ń darúgbó, kẹ́ kíyèsí ara, ẹ má stress ara yín ju bó ṣe ẹ lọ nínú oṣù yìí. Kódà kò dára kẹ́ lẹ́ ń lọ ìrìn àjò kan àbẹ́ ń lọ tourist kan, bóyá Mẹ́kà ni àbíbì kan, kò dára rárá, torí àwọn stress yẹn lè jẹ́ ìtòṣe pé ó máa ṣàkóbá fún ìlera ara yín púpọ̀ nínú oṣù yìí. Kò sì dára kí ẹ lo àkókò tó pọ̀ jù lórí à ń tẹ fóònù, à ń tẹ láptọ̀pù jù nínú oṣù yìí, kó má bàa ṣàkóbá fún kọ́rùn máa dùn yín tàbí kọ́rùn ọwọ́ máa ro yín. Títí di ní oṣù tó ń bọ̀ tí ń ṣe Júùnù, tátún máa pàdé lórí ìwádìí tó ṣe oṣù fún gbogbo ìràwọ̀ pátá, nífẹ̀ẹ́nikẹ́ni ṣàwátì láṣẹ Èdùmàrè. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tí ń wò wá láti orí ìràwọ̀ iná tó kọranyan Aries tó fi dórí ìràwọ̀ omi tí kì í ru Pisces. Olódùmarè àtúbọ̀ máa wà pẹ̀lú wa. Gbogbo èyí tí a wí tó dára á bá wa lára mu, á sì jẹ́ fún wa. Gbogbo èyí tí a sì tọ́ tó kù díẹ̀ káàtó, ká tún bẹ̀ ṣe. Ire lójú òun ó rí, ire ni gbogbo wo máa rí lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, nígbèésí ayé wa láṣẹ Èdùmàrè. Kí ẹ sì máa gbàgbé pé Ọlọ́run bó Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire o.